Gbé Olúwa ga pẹ̀lú mi, ẹ̀yin ènìyàn rẹ̀. Kí gbogbo ẹ̀dá alààyè máa yọ̀ lórúkọ rẹ̀. Fún ìfẹ́ tí ó fi hàn, fún ìsinmi lọ́kàn wa, fún ìgbàlà kíkún rẹ̀ tirẹ̀ lọ́pẹ́. Kí gbogbo wa fọpẹ́ fún, kí gbogbo wa fọpẹ́ fún, kí gbogbo wa yìn orúkọ Olúwa wa títí láéláé. Kí gbogbo wa fọpẹ́ fún, kí gbogbo wa fọpẹ́ fún, kí gbogbo wa yìn orúkọ Olúwa wa títí láéláé.
Adéníyì ó mú ẹwà láyé, ó ṣeun o, ó mú ẹwà láàyè wá dúpẹ́ o. Ọ̀pọ̀ ló fẹ́ tọjọ́ òní ò tó jẹ́ wípé àìsàn táyé sọ pé kó tó nǹkan ló mú wọn lọ. Ó mú ẹwà láyé, ó ṣeun o.
Ó mú ẹwà láyé, ó ṣeun o.
Adéníyì ó kú ọdún
láyé, ó ṣeun o.
Ọkọ̀ Bùkọ́lá.
Fẹ́ tọjọ́ òní ò ti kú
Àná wọn nìbàdàn ilé, bàbá Dérìsọ́lá, bàbá Mọ́rẹ́nìkẹ́, bàbá Radé ọba. Lọ́nà Lájídé, happy, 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 oh happy, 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 oh happy, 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 happy birthday. Oh,
Happy, happy, happy.
Ọmọ wọn lérí mò pé o.
Happy, oh happy, happy, happy.
Happy birthday. Aláṣẹ Access Technology nílùú Dallas. Ìgbà ọdún ọdún kan ní. Ó kú oríire o. Ìgbà ọdún ọdún kan o. Nítorí Adéníyì Ọlájídé, ẹja kọrin ọpẹ́ yìí. Ọwọ́ Olúwa ló ṣiṣẹ́ agbára. Ìyanu lọ̀rọ̀ rẹ̀ tó yí ayé rẹ̀ padà. Orísun ìyè, orísun tí kì í gbẹ. Ọwọ́ Olúwa ló yí ayé rẹ̀ padà. Ó kú oríire.
Ọwọ́ Olúwa ṣiṣẹ́ agbára.
Ọlájídé Ọmọ wọn lérí kò pé o.
Ìyanu lọ̀rọ̀ rẹ̀ yí ayé rẹ̀ padà.
Ọkọ̀ Bùkọ́lá. Àbúrò Adéníran Ọlájídé.
Orísun ìyè,
Àwòdàpọ̀ olówó.
tí kì í gbẹ.
Àwòtúbọ̀ mi.
Ọwọ́ Olúwa
Aláṣẹ Aso Rock Restaurant nílùú Dallas. Hosanna in the highest. Let our King be lifted up. Hosanna. Let our King be lifted up. Hosanna. You are Yahweh. You are Yahweh. You are Yahweh. You are Yahweh. You are Yahweh, Alpha and Omega. You are Yahweh, Alpha and Omega.
You are Yahweh. You are Yahweh.
We say happy birthday to you. Adeniyi Ọládé, happy birthday to you.
You are Yahweh.
Yèyé wonderful bá ẹ dúpẹ́. Olúfún kẹ́kẹ́